Mo kú kí ẹ̀yin ọmọ Oòduà rere, mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí gbogbo àwọn olórí wa, mo kí gbogbo ẹ̀yin bàbá tí ẹ sọ̀rọ̀ jáde, mo kí gbogbo àwọn olórí wa káàkiri àgbáyé. Ẹjọ́ ní Yorùbá Nation ọ̀kẹ́ má dà sí mọ́ rárá. Ẹjọ́ ní Yorùbá Nation jẹ́jẹ́, ọ̀kẹ́ má tiẹ̀ sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́ rárá. Ṣẹ̀rí Yorùbá ní tó bá máa ṣe nǹkan ṣe é, òun náà fi pò pé tó bá máa jọ̀ṣàká jọ̀ṣàká, tó o bá máa jóṣoko jóṣoko, èwo ni ọ̀ṣàkà ń ṣoko? Ó wà nínú group, ó dákẹ́, ó ò sọ̀rọ̀. Níjọ́ tán bá yọ ẹ́, wàá máa pé tamọ̀dùn. Ó wà nínú group, ó contribution, ó sọ̀rọ̀ ẹ̀ di monitoring spirit kiri. Ó wà nínú group, ó sọ̀rọ̀ tó nǹkan tó ń lọ lù, ó dẹ̀ ń wòran. Wọ́n á di ẹ̀, wọ́n sọ̀ títọ́ fi á di ẹ̀ sínú group o, bọ̀ kàkà kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ máa dákẹ́ ni. Ẹ ní kí náà wí ń bẹ̀ gan. Àmọ́ ṣá o, n tó dá ẹ̀mí lójú gedengbe ni pé a máa dé ilẹ̀ ìlérí. Mo sì mọ̀ pé ẹ̀tọ́ Nàìjíríà ó sọ fún wa pé a lè béèrè fún ẹ̀tọ́ wa, àmọ́ kò sí òfin. Àmọ́ àwọn bàbá wa tó mọ òfin, ẹ bá wa gbé òfin dìde. Ẹ dẹ̀ jẹ́ ká wá ọwọ́ ẹ̀yin ìjọba wa tá a sì wà lọ́ndẹ̀, ká wá ọwọ́ ká máa múyàn lẹ́kọ̀ọ́, ká máa gbé lọ Àbújá, ká múyàn nìbàdàn, ká máa gbé lọ Àbújá, ká múyàn ní Òṣogbo, ká máa gbé lọ Àbújá, ká múyàn ní Kwara, Ọ̀ṣun, Ìjẹ̀bú, ká máa gbé lọ Àbújá. Question mi ni pé ìjọ wo náà ti wá múyàn ní Àbújá tó gbé wá sí West? Èmi ò mọ̀ bóyá law Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ o, àmọ́ nǹkan tó dá mi lójú ni pé law sọ fún wa wípé ibi tó o bá ti ṣẹ̀, ibẹ̀ ló yẹ kán ti dájọ́ ẹ̀. Ṣé must ní kí everything go to the federal government, state capital, gẹ́gẹ́ bá ẹ máa ń pè nílùú wa capital, àwọn ará Amẹ́ríkà ní state capital? Ṣé must ní kí nǹkan mi kò kí ni yóò yé mi ní o? Ṣé must ní kí nǹkan yẹn kó lọ sí Àbújá? Torí àwa náà ka constitution díẹ̀díẹ̀ tá à ń kà, tá a lè fi tá táwa náà lè fi defend ara wa. We just have to do this. Ẹ̀rù tó ń bà wá náà ni pé kí náà ń gbé wa pa fún, kí náà ń wọnú igbó tán lọ ń pa wá fún, kí náà ń pa àwọn bàbá wa fún, kí náà ń pa àwọn ìyá wa fún. Ìjọba ò rí yẹn. Ẹni tó wá ń jà wípé kó má pa àwọn ẹbí ẹ̀ mọ́, ìjọba wa gbé láńkẹ̀, wọ́n wá ń wá kiri. Àmọ́ àwọn bandit wa, àwọn bandit wà nínú igbó tó ń lé àwọn èèyàn, tó ń terrorize wọn lórí ilẹ̀ wọn. Ìgbà táwa ń jà fúnjà òmìnira, ẹ wá lọlé Sunday Igboho, ẹ pààyàn, ẹ tún wá gbé òkú èèyàn yẹn lọ. Ẹ kọ́kọ́ ń dìnnà ẹ̀pẹ́ yín kọ́ ìgbà tó yẹ lẹ́yìn ni. Níbo náà ti ń ṣerú ẹ̀ tó ń pààyàn? Ẹ release òkú, ẹ dẹ̀ release àwọn Lady K. Ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ wọ́n ní? Ìka tó bá ṣẹ̀ lọ bá gé. Ẹni tó bá ṣẹ̀ gangan náà máa ń wá wá. Ẹ dẹ̀ ti wá wá, Ọlọ́run ò fún yín ṣe, àti pé kò tún wá ṣẹ̀yìn, ó ń jà fáwọn bàbá ńlá kú ẹ̀ ni. Ìyẹn gbogbo wa. Èèyàn kan take a bullet nítorí all the nation. Àwọn kan dẹ̀ dúró, wọ́n dẹ̀ tún ṣépè. Òòjọ́ kọ́ ni olúwere ń já ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣépè fúnran bàbá yín, àwọn ọmọ àlè tẹ́ bá rẹ́ lómi, kódà kò jọ Ghana, Á dẹ̀ máa proof pọmọ Yorùbá lòun. Ẹ̀yin èèyàn, ẹ̀sùn abẹ́ ẹ̀ tí ì jì. Nǹkan méjì ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà, ká dẹ̀ dúró pé Ọlọ́run máa gbé wa délẹ̀ lérí. Mò ń try láti get hashtag kan: stop arresting people in west or east and take them to north. Ẹ stop láti máa téèyàn bá ṣẹ̀, you don't have any right to arrest somebody without the government pay, I mean, without notice of the governor. #StopArresting in the east, west, southwest and take them to north. We need to talk about this. Stop it. A ní àwọn ọlọ́pọlọ ní Nàìjíríà, a ní àwọn boys tí orí wọn pé, a ní àwọn akọni èèyàn, ṣùgbọ́n ìjọba yóò fún wọn ní opportunity láti practice nǹkan tọ́lọ́run fún wọn. Where are we going? I'm not saying you should not follow nǹkan tí ó bá wà lọ́kàn ẹ̀ tó ti yé yín. I'm not saying that. Àmọ́ kò ń ṣe dandan kó o support Yorùbá nation. Àmọ́ tó o bá ti wá ní support Yorùbá nation, ẹ ṣe dákẹ́, kẹ̀dẹ̀ dákẹ́ kó parẹ́ mọ́ yín nínú. Ẹ má bá wa dákun. Àwọn kan ń polongo wọn láwọn agitator ṣáwa la ní kó máa lọ pààyàn nugbò sẹ́yìn ò mọ̀ páwa la jẹ́ kó stop. Orí yín ò tí ì pé. Torí yín bá pé, á ṣe kí ni á wá scam máa. Orí yín kò tí ì pé. Àwọn ò ní sọ jù yẹn lọ. Wèrè kan sọ̀rọ̀, ó ní wọ́n máa tó mú mi. Mo wá ń dóde yìí ẹni tó fẹ́ mú mi o, pé ẹ mi ní right láti béèrè fún opinion ìlú tó ti bí mi, àbí mi ní right láti wá sílùú mi. Nǹkan tó kàn ń ṣe mí láàánú ni pé ọ̀tọ̀ làwa tá a máa bẹ̀rẹ̀, ọ̀tọ̀ làwọn olórí burúkú tó máa fẹ́ gbádùn ilé ayé lórí nation yìí. Irú àwa táwa ń jà fún pé kí ó dáa fáwọn ẹbí wa ń lé, káwa náà yé máa send owó ń gbogbo ìgbà, kó ní kálukú rí iṣẹ́. Sẹ́ni tó wà ń lu òyìnbó tó ń pa dọ́là, ṣóun ló fẹ́ máa bá yín jà fún Nàìjíríà? Ṣóun ló fẹ́ sọ pé òun fẹ́ wá òun? Àwa ń jà ìjà pé kí ìlú bàbá wa lè dání. Àwọ̀ ò ja ìjà pa afẹ́ rówó. A dẹ̀ sọ fún ipa afẹ́ contest fún governor, but guess what? Ìgbòho ò sọ fún ipò òun fẹ́ ṣe president, kò sọ fún ipò òun fẹ́ ṣe governor. Àmọ́ ṣe fẹ́ gbọ́, orúkọ dìmánà yẹn ò lè parẹ́ láyé mọ́. Ọmọ tó ń bí nsìn gan ti mọ̀. Ẹ jẹ́ ká ṣe déédéé, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká kóra wa pọ̀. Yorùbá Barrister náà ti kọ́ lórí tó bá máa jọ́ ṣàká jọ́ ṣàká, tó bá máa jó ṣòkò jó ṣòkò. Ẹ má máa fọgbọ́n nu Yorùbá lọ́rọ̀. Àwọn tá a tún ń pè lólórí, ẹ ń fọgbọ́n nu Yorùbá lọ́rọ̀, ẹ tún fọgbọ́n nu àwọn ọba náà lọ́rọ̀ by style, ẹ ń fọgbọ́n nu àwọn governor lọ́rọ̀ by style. Èmi ti promise pé mi ní jáde fẹ́ni kankan mọ́ o, bọ̀ Ọlọ́run àgbẹ̀ alédè lérí mi ní dárúkọ anybody mọ́ o. Àmọ́ a máa fòwe sọ̀rọ̀, a máa fòwe sọ. Yorùbá nation yẹn, ó ti bẹ̀rẹ̀, ó ti ṣe. Tí ọmọ aládé bá ti dìde pé òun fẹ́ ṣe nǹkan, kò sẹ́ni tó lè dá wa dúró mọ́. Ọlọ́run ọba oníkálukú wa tó bá àwọn tá à ń ṣe gan ti mọ ibi tá à ń lọ. Àmọ́ ẹ bá wa free àwọn ọmọ wa, ẹ free wọn. Wọ́n ní underground ẹ tó kó wọn sí. The government did not allow the lawyer to even see them. Ṣé ìlú nìyẹn? Wọ́n là ń gbé láńkẹ́, à ń pariwo. Ṣé ìlú nìyẹn? Àwọn dèdè nìkan lọ́lọ́run mú gbòó.
Àwọn òpònú kan láwọn agitator, shut up. Àfi ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ní nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn tó jẹ́ pé ó máa dùn mọ́, láì tẹ̀ jẹ́ pé wọ́n rí Ìgbòho mú, àwọn tó panu lé àtàwọn tó kó lẹ̀ lásán, shock ni fún yàn. Mo mọ àwọn ìyá tó ń sọ pé àwọn lọ toilet tẹ́ mẹ́rin, abiyamọ nìyẹn. Ẹ wá ní ká bọ́ta, wọn jáde o, wọn lọ ṣe rally o, orí yín ò pè é. Wọn lè sọ̀rọ̀ mọ́, ẹni pọ́n ti dákẹ́, wọ́n ti dákẹ́, wọn lè sọ̀rọ̀ mọ́, orí yín ti dàrú. Kò sí ẹni tó lè dákẹ́ mọ́. Ṣèlè táwọn kan bá láwọn ò ṣe máa, kan ti tún dìde. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀ lọ́rọ̀ Odùduwà. Ẹ má lérò pé a sá o, a má wà ń rorí ibi tá a dẹ̀ ń rorí wa lọ. Ó yàtọ̀ sí ibi tí oníkálukú yín ń rorí lọ. Ọmọ ọlọ́gbọ́n làwa, wọn kọ́ wa lé ọgbọ́n. Ẹjọ́ tó lọ lọ́hùn, ntẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí o. Ntẹ́ ẹ bá mọ̀, ẹ má sọ̀rọ̀ lé lórí. If you want to support Yoruba nation, let us see your reaction that you support us 99.9%, if not 100%. If you don't want to support the nation, you need just to keep quiet for the rest of your life and do not say anything again. Àwa tá à ń practice kínní yìí gan tán, èmi ò ń ṣe agitator o, èmi ń jà fún lu bàbá mi ni o. Ẹ má kà mí kún wọn. Gbogbo ẹ̀dá bá pọ̀ ọpọlọ yín ò pé. Àwa ń jà fún ìlú bàbá wa. Mi ò dẹ̀ ń ṣe blogger. Àwọn èèyàn kàn nífẹ̀ẹ́ kan máa gbọ́rọ̀ mi ni. Ìgbà wo la fẹ́ ṣe lè dà? Tá a bá lọ, àsìkò wo la fẹ́ stop? Ẹ bìbéèrè yẹn nínú ara yín o. Àmọ́ ẹ dẹ́ sọ pé wọ́n ti mú Ìgbòho, Ìgbòho ti ṣe kínní kan, ìgbà tó ń lọ attack ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọn dákẹ́. Òpònú nìyí, ó wọ àwa lára, a dẹ̀ mọ iyì ẹ̀. Tó bá fi dídá mi gan, I don't want to say anything anymore lórí kínní yẹn because ó shock mi. Mi ò nínú wọn bá táwa mọ̀ nínú law, even both home and abroad, mi ò gbọ́ rí. Kò sínú constitution Nàìjíríà pé tí kí federal government lọ attack èèyàn lóru. Kò sínú constitution Nàìjíríà pé tẹ́ bá tún wá lọ attack, ẹ máa shoot láì tí rẹ ni tẹ́ ẹ fẹ́ pa. Kò sínú láì tí rẹ ni tẹ́ ẹ fẹ́ mú. Kò tún wá sí nínú constitution wa ipe tẹ́ bá fẹ́ lọ pààyàn, kẹ́ tẹ́ bá fẹ́ lọ báyàn, kẹ́ pa wọ́n. Ẹ rí i pé pípa ló ń bọ́ sẹ́nu mi torí nǹkan tó ń ṣe nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ lọ múyàn, kẹ́ pa wọ́n. Constitution wa ò sọ bẹ́ẹ̀. Kó tó di pé ẹ lè dákú anybody, bí ṣe wàyí sìn, tí bá fẹ́ yin ìbọn, màá make sure pé mo ti rí ìbọn lọ́wọ́ ẹ̀. Mo rí ẹ tó yọ, ó máa di first to shoot. Ẹ wá sílé èèyàn, ẹ ti kọ́kọ́ shoot more than 100 bullet tí gbogbo wa ń gbọ́. Ṣó dáa bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹni tó bá wù yín kó bú mi o. Ẹni tó bá wù kó ní ọ̀rọ̀ mi ò make sense. Ẹni tó bá tọrọ mi bá make sense lórí ẹ̀. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀. Àmọ́ kò sí nǹkan kan tó máa ṣe ẹnì kankan nù wa. A máa dé ilẹ̀ lérí pẹ̀lú àwọn àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run àtún á wọlá àwọn alálẹ̀ ilẹ̀ kóòtù òjìrè, á bá wa ṣe débi tá a fẹ́ dé. Mi ò fẹ́ ṣe live, tó tí n bá ṣe live, ó máa fẹ́ pẹ́. That's why tí mo ṣe ra ṣe ní short clip yìí kí ẹ wo. Ẹ̀yin èèyàn wa, wọ́n láwọn kan ń dáwó, wọ́n ṣe gbá kan. Ẹni tó bá wù kó dáwó, ibi tó ní kálukú ń dáwó sí náà mọ̀. Ẹni tó bá dẹ̀ wà nínú ẹ raise tó yẹ pé òun náà fẹ́ máa fi generate owó ni, àtúbọ̀tán ni kó wò ó. Ẹni tó bá fẹ́ bá wa jàjà pa fẹ́ jà lórí Oòduà, ọ̀tọ̀. Ìwọ tó bá wá pé o fẹ́ fi Oòduà generate owó sí àpò ẹ, kó lè rí náà, kó lè rí lò ọjọ́ ọ̀la.